Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo ibi tí ẹ bá ti ń rí mi. Ṣebí Sister Oyinkanṣọ́lá ló pè mí sórí aago lọ́ní Àwẹ̀rọ Ọ̀kín, ẹ wá bá mi kí ẹ̀gbọ́n mi, uncle mi, ọmọ méjì ni wọ́n, ẹ wá bá mi kéwì fún wọn torí òní ni àyájọ́ ọjọ́ ìbí wọn. Láì fàkókò ṣòfò, mo bá gbéra pẹ̀lú onílù mi, ó yá, iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ jèrè, ẹ máa bá wa ká lọ.
Ọmọ méjì àlàròrò, ọmọ méjì àlàròrò, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o, bàbá mi èjì rẹ̀ mo rí lọ́dọ̀ rẹ̀ ọdún rẹ̀ lóde. Àdúmọ̀ àdọ́bí kọ́rọ̀ ẹ̀sìn. Ọmọ Kẹ́hìndé mọ́mọ́ bínú pé mo bá láyé pé mo fi ọlọ́run kan orúkọ náà bàbá ládé orúkọ náà pé iṣẹ́ orí lọ́ọ̀kì ló jẹ́. Ọmọ ọjà sí ẹlẹ́mẹ̀lẹ̀ ṣìjẹ́kúnlẹ̀ ọmọ àdúmọdé. Ọmọ ọdún mẹ́fún pàdé ìjọba alágẹmọ ìwọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ alágẹmọ 16 ọdún ẹ̀ lóde mórí ìgbà lọ́dọ̀ rẹ̀. Ọdún ẹ̀ lóde, ọdún bá ti dé, ọlọ́dún mọ́dún rẹ̀ lọ́dún ni, oyin mọ́ tirẹ̀ nínú afárá, ìrèké mọ́ tiẹ̀ lákùrẹ́, ìwọ́ mọ́ tiẹ̀ láàrin wa. Ọṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ nílé rẹ̀. Ọmọ Kẹ́hìndé, àjọjọ bàbá lọ́wọ́lọ́wọ́, bàbá lọ́wọ́lọ́wọ́ là ń ṣàjọjẹ ara ẹni nílé àwọn bàbá tó lọ́ lọ́mọ. Ọmọ ọjà sí ẹlẹ́mẹ̀lẹ̀ ṣe bí wọ́n ní gbèsè òpó èwo orí káàkiri rẹ̀. Orí jẹ́ ọpẹ́ kò gbọ́ nílé ayé. Ọmọ méjì àlàrọ̀rọ̀, èjìlá òjì làbí. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o. Ọ̀kan ní bábí, èjì ló wọlé tọ̀ mí wá. Ó bẹ́ kìsì, ó bẹ́ kẹsẹ́, ó bẹ́ sílé alákìsà. Ẹ wá sẹ́lẹ̀ o. Ọmọ olówó ṣe ń báyé, ọmọ ọjà sí ẹlẹ́mẹ̀lẹ̀, èjìlá òjì làákí wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o. Ọ̀kan ní bábí, èjì ló wọlé tọ̀ mí wá.